With us, sir, we have in our team Honorable Kafilat Ogbara. Ìyáàfin Kafilat Ogbara is part of the team. In our team also is Otunba, also an honorable of the Federal Republic of Nigeria, Honorable Ogunusi from Lagos State, sir. We also have in our team Honorable Toba Oke. Is a serving chairman of the local government in Lagos State, sir.
Òkè bàbá òkè. Òkè gbíngbín tókè.
In our team also is one of the sons of the former governor of Lagos State, Honorable Deji Jakande, the son of our Baba, Baba Kekeke, is also part of this team.
Bàbá Jákèjì káàbọ̀.
Kábíyèsí, in our team too is Honorable Oyetunde Ojo from Ekiti. He's an in-law to Asiwaju Bola Ahmed Tinubu. That's the husband to Iyaloja Kabiyesi. He's also Babaloja as yes.
Òjò lè kùsòrò.
Kabiyesi, in our team too is Honorable Peregiro is the MD, Managing Director of Lagos State Press Company. Kabiyesi, I have to introduce the former secretary to the state government of Ondo State, Honorable Abegunde is also here. We call him Abena.
Abégúndé. Ní ọmọ òsì àtẹ́gùn tẹ́gùn.
I have from the 10 Honorable Muniru is also a member of the Federal Republic of Nigeria, the federal legislator, also from Lagos, Kabiyesi.
Ọmọ lè pa bẹ́ẹ̀.
I have Honorable Ogidan. Honorable Ogidan is here with us. Chairman of that rich local government in Lagos State. From Ibeju-Lekki, Kabiyesi. We have Barrister Adeburo is part of the team. Is here, well seated. Is he here? And Honorable Mutiu Okunola. Honorable Mutiu Okunola should please come forward to pay his royal homage.
Okùn ọlágàbọ̀. Jagun Ààrẹ Ọ̀nà Kakanfò.
I guess I'll be able to do justice. Yes. The name is not here. Honorable Ahmed Olaofe is also here. Yeah, without wasting much of our time, I hope I'll be able to do justice to this. People should forgive me. And Kabiyesi, I am your son. My name is Makinde Rotimi, and I'm from Ile-Ife. Kábíyèsí o.
Olúwa láti bí.
So,
Mákindé òkú bíbí.
Kábíyèsí ikú bàbá yèyé. Next is an address by distinguished Senator Adesoji Akanbi.
Kábíyèsí. A kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ọpẹ́ wa pọ̀, ó tó méjì mẹ́ta. Àkọ́kọ́ pé a nírú yín ní bàbá nílẹ̀ Yorùbá. Torí pé ẹni tí ò mọ̀ ní ò mọ̀, ọmọ inú ilé lèmi. Kò síjọ́ tí mo wá síbi tí mi rí nǹkan mú lọ. Mo sọ nǹkan nulẹ̀ fún bàbá. Mo níjọ́ tí mo bá bàbá wà ní airport ta nídìílé àyè ọ̀rọ̀ wà ìjọ náà.
Níjọ́ yẹn mo wá ń délé, mo wá ń bi àwọn tó bí èmi náà wípé àwọn màmá wa wípé, ah, bàbá Aláàfin ó tún jẹ́ kí wọ́n tún jẹ́ kí n mọ àwọn tó bí mi júra mi lọ. Wọ́n jẹ́ kí n jọ́ náà, wọ́n jẹ́ kí n mọ àwọn tó bí mi júra mi lọ, torí pé ó ní iye ọdún tó bẹ̀ mí, ó nígbà táwọn ti jọ ń bọ̀ láti bí 80 kìíní kan, 70 years ago. So mo tún wá lónìí, àtúnwọ̀yẹ̀wò, mo tún rí nǹkan mẹ́ta mẹ́rin mú lọ. Táyé bá gbà mí, kò sí pẹ́ntì máa lójoojúmọ́ o, kábíyèsí o.
Adésọjí káwọ̀.
Ìrìn àjò wa ò ní ìrìn àjò tó lápẹẹrẹ kó láyọ̀ ni, torí pé mo mọ̀ pé àsìkò tó fún yín bẹ́ẹ̀ lálejò ẹ wà láìpẹ́ tó pé àwọn àlejò kó mọ̀ tó jẹ́ bàbá wa bí ọba tó jẹ́ pé láti máa acquire knowledge kò sú wọn rí. Wọ́n sọ nǹkan ní tó mú torí mú dìmú. Wọ́n sọ iye secondary school before independent tó wà ní southern Nigeria, wọ́n dẹ̀ sọ tó wà ní northern Nigeria. Tí bá ní mo mọ̀, irọ́ ni mo ṣẹ̀ mọ́ lónìí ni. Wọ́n ní 140 something ní northern Nigeria, a dẹ̀ ní 5,000 something ní southern Nigeria. Mo ṣẹ̀ mú yẹn lọ lé lónìí ní ìmọ̀tẹ́lẹ̀ bàbá. Mo dúpẹ́ àwọn ọkọ̀ tí mo mú lọ lé lójoojúmọ́. So fún di eléyìí, ìrìn àjò tá a fẹ́ rìn, ẹ máa yọ̀ǹda fún wa. Bí ò tiẹ̀ jẹ́ pẹ̀lú kámẹ́rà, a máa wá gbogbo gbà, a máa fẹ́ fún yín lábọ̀, a tún máa gbà mọ̀ràn lọ. Èyí tí mo fi ń sọ̀rọ̀ yìí, èmi kọ́ ni màá sọ ló gbé wa wá. Àǹfààní tó ń fún mi lónìí láti sọ̀rọ̀ ojú pé wọ́n mọ̀ pé mo jọ wọn yín lọ. Kò dẹ̀ sí bó ti lè rí, ẹnìkan ò ṣáà ní mọ́ ya ọ̀ṣọ́ bí ọ̀ṣọ́ lọ, ẹ má lọ bí gbàgbé. Wọ́n fi kó sẹ́ni tó fẹ́ wà níbi tí ó tó fẹ́ lé tó jọ́mọ tó fẹ́ jù mí lọ bí. Mo máa ń sọ fún Honorable Skimẹ̀ gan wípé tẹ́ ẹ bá ti ń kà, ẹ máa kà mí mọ́ o. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo àǹfààní tẹ́ máa ń fún mi gbogbo gbà. Wípé o kò fẹ́ wọ́pọ̀ nínú ẹni tí ó kàn pé palace láì ṣe gbogbo lẹ́tà, láì ní kan pé à ń bọ̀ o, wọ́n lẹ́ni ó máa bọ̀, kò fẹ́ wọ́pọ̀. Àwa náà dẹ̀ kọ́ lẹ́yìn tijú bàbá, ẹ̀yìn tijú àwọn tó gbé mi náà ni Ọlọ́run àjẹ́ ní pẹ̀lú. Tó máa fi àsìkò yìí wá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún alága planning committee wa. Wọ́n wá sọ pàtó tó kó wa jáde báyìí, tó gbé wa jáde báyìí. Ẹ rí wípé àwa ọmọ yín Yorùbá làwà ń bí. Kò dẹ̀ sí nǹkan tá a ṣe tá a gbọdọ̀ fi ẹsẹ̀ ilé tọ̀. Bẹ́ẹ̀ ti tọ́ wa, ẹsẹ̀ ilé la fi ń tọ́ yìí. Màá wá gbé ohun ìbánisọ̀rọ̀ fún alága wa, mo sọ tẹ́lẹ̀, in person of Senator, a former minister Nigeria, Senator Adeyeye. Permit me, sir.
Àkànbí káàbọ̀.
Kábíyèsí o. Senator Àkànbí ní pé àwọn wà nílé wọn. Èmi náà, ilé mi ni mo wà. Gbogbo wa yìí, ilé wa la wà. Tí ènìyàn bá ti lè wà ní ààfin Aláàfin, ẹni táìtù yẹn Aláàfin, this is the real palace ní Yorùbá land. Ẹni yẹn wà nílé ẹ̀yìn yẹn, èmi wá wà ní specially. Bí mo ṣe sọ fún àwọn ọ̀rẹ́ mi tẹ́lẹ̀, èmi náà ọmọ ọba ni mí. My father was on the throne for 44 years as Arìnjálẹ̀ of Ìṣẹ̀kìtì. My grandfather, wọ́n wà bẹ́ẹ̀ fún 50 years. My great grandfather, wọ́n wà bẹ́ẹ̀ fún 43 years. Ẹni pé palace ni mo wà, ọmọ ọba ni mí lọ́tún lọ́sì. Nídìí màmá mi gan náà, ọmọ ọba ni. So ní Èkìtì, àfọ̀rọ̀ ọba ṣe, irú èmi ò gbọ́dọ̀ fọ̀rọ̀ ọba ṣeré. Inú mi dẹ̀ dùn ìgbà tí à ń bọ̀, wọ́n ní ààyè bá Kábíyèsí ò sí ààfin. Mo sọ fún Senator Àkànbí, àjọ jókòó. A máa jókòó wọn náà ni. Lọ́rọ̀ kan mi balẹ̀ gbélé wa làjọ. Wọ́n á ṣí ààfin fún wa. Àjókòó. Ìgbà tí bàbá wa bá dé, wọ́n á bá wa nílé. Ọ̀tá dẹ̀ ti wà látàárọ̀ bí látàárọ̀ náà nìyẹn. Àjókòó, inú wa dùn. Kò sí wàhálà kankan. Àdẹ̀jókòó títí tí ẹ fi bá wa bí láyà àti àlàáfíà. Àdẹ̀dúpẹ́ pé ẹ lọ síbi tẹ́ lọ, ẹ tún dé bá wa láyọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú mi dùn púpọ̀ pé irú Aláàfin ta ní lélẹ̀. Very articulate, very knowledgeable, widely experienced. Wọ́n mọ ìtàn. Ṣé rí ìgbà tí mo dé bí àwòrán tó wà ń bẹ̀ yẹn, táwà láàárín yẹn, mo kàn sáà ń wò ó ni. Bí tí mo fi ń wò ó ni pé ọmọ ìlú yìí kan ó wá sí Èkìtì, wá sí ilé ìwé tó jẹ́ classmate mi. Orúkọ ẹ̀ ní Báyọ̀ Ògúndáre, Canada ló gbé sí. Bàbá ẹ̀ was principal of Ọ̀rànmíyàn High School. Ó mú píṣọ̀ yìí wá sí Adó Èkìtì 1973. Ó dẹ̀ máa ń mú sí abẹ́ pillow ẹ̀ pé ọba àwọn tuntun lélẹ̀, ọba àwọn Aláàfin lélẹ̀, Aláàfin nìyí. Ọmọ kékeré ni wá secondary school, a wà ní HSC, àṣẹwọ́ HSC, ó ní ẹ̀ẹ́dì ló ti kúrò. Ṣé ìgbà yẹn Reverend Láfíhàn tó jẹ́ principal Olivet High School for many years, wọ́n pe wá sí Adó as principal of high school. Òun ló kó wọn wá. Wá sọ gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó wá, wọn pọ̀ díẹ̀, wọ́n wà excited about that new ọba. Inú mi bẹ̀ dùn pé excitement wa gbà yẹn kò dá sásán. Kábíyèsí ti wá tún grow in stature and we are very proud of you, sir. Very, very proud of you. Kò sí bí mo ti bá yín pàdé gẹ́gẹ́ bí Senator Àkànbí ti sọ, táwa ò kì í rí nǹkan kan dìmú. Ìgbà tẹ̀sí wá sí Afẹ́ Babalọlá Yunifásitì bí ọdún 2 sẹ́yìn, àwọn èèyàn láti stop níbẹ̀ ṣe ń give wa lecture lọ. Wọ́n give wa lecture ní Adó ní Afẹ́ Babalọlá Yunifásitì lórí ọ̀kan Nàìjíríà yìí náà ni sí tí gbogbo ẹni kábíyèsí mọ̀ pátápátá. So òun mo sọ pé inú mi dùn wípé ẹni tí a ní gẹ́gẹ́ bí Aláàfin lélẹ̀, bàbá wa yìí tó wà lórí oyè sí. Wọ́n dẹ̀ ní fún gbogbo àwọn ọba yòókù náà, oníkálukú kan stọ́pọ̀ kan túbọ̀ máa wo ìtàn ìlú wọn. This is an ancient throne. Nínú ara wa tá a ń bílẹ̀ kan, wọ́n ń sọ̀rọ̀ Sokoto, Sultan of Sokoto. Wọ́n ní the Sultanate is just about 200 and something years old. This institution tá a wà bí lẹ́nu is over 800 years. Much, much longer, ancient, and the biggest empire in West Africa. So kò sí bí a ṣe lè fẹ́ ṣe nǹkan kan ní Yorùbá land ká má dọ́dọ̀ yín gẹ́gẹ́ bí bàbá gbogbo wa. Tí ẹ bá wò ó sà, òṣèlú ò kì í dúró o. Àwọn èèyàn máa ń rò pé òṣèlú dúró ni. Òṣèlú, àwa tá a jẹ́ politician mọ̀ pé òṣèlú ò kì í dúró. Òṣèlú tún ti bẹ̀rẹ̀. Ilé tó dẹ̀ wà lójú ọpọ́n báyìí ni pé ta ló fẹ́ tẹ̀lé Buhari tó máa jẹ ààrẹ Nàìjíríà lẹ́yìn Buhari? Ta ló kàn? Gbogbo Nàìjíríà ló bá wù wọ́n. Àwọn gan tó wá láti Dàwúrà nílùú Buhari, tó bá ṣe é pè fún wọn, wọn á ní kó àwọn ọmọ ìlú wọn kan náà kó tún pọ̀ sí North West. Gbogbo wọn ló fẹ́. Ṣùgbọ́n arrangement wà nílẹ̀. Jẹ́ pé àwa rò pé gẹ́gẹ́ bí ọmọlúwàbí táwọn Yorùbá ń ṣe, káàkiri bóyá gbogbo èèyàn náà jẹ́ wípé tí ẹ bá ti jọ ní àdéhùn, ìbá jẹ́ ìkọ̀kọ̀, ẹ má kọ sílẹ̀. Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tèmi náà jẹ́, gbogbo contract kan lèèyàn kọ sílẹ̀ tàbí àná written contract. Tí ẹ bá jọ ní àdéhùn wípé tó bá táwa bá ti ṣe o, á tún kọ àwọn bíi àdéhùn tó wà Nàìjíríà yìí pé tára òkè ya bá ti ṣe, kí ará ìsàlẹ̀ ọya kí wọ́n ṣe.
Gbogbo party tó wà Nàìjíríà ni wọ́n gbà bẹ́ẹ̀. Ọ̀dà àwọn ìgbà tó bá Ọbásanjọ́ ṣe president, ó lè sọ fún ọmọ Yorùbá mi ló fẹ́ gbé fún, ṣùgbọ́n ó lọ wá ìlú ní ẹ̀tọ́ láti dù ipò yẹn. A ní ẹ̀tọ́ púpọ̀ láti dù. A dẹ̀ rí pé àwa náà fẹ́ bá wọn dù. Ṣùgbọ́n ibi tí inú mi dùn sí, tí gbogbo wa yìí dùn sí ni pé nípa NADECO, èmi náà wà lára àwọn NADECO yẹn. Kábíyèsí, ìgbà tí mo wá bí last, ṣiṣẹ́ ń kó Abíọ́lá, mo bá wá bí 1993. Mo bá wọn wá bí, èmi ní media adviser MKO Abíọ́lá 1993 hope 93. Mo bá wọn wá sí bí gbogbo Nàìjíríà, mo bá wọn dé. Ẹ̀yin lẹ́yìn tí wọ́n di Ààrẹ Ọ̀nà Kakanfò, olóyè yìí ni wọ́n. Lọ́jọ́ òní, ẹni tó tún rí bí Abíọ́lá tá a lè gbé síta bá a ti bá Abíọ́lá síta ńgbà yẹn tó defeat opponent ẹ̀ ní wọ́ọ̀dù ẹ̀, òun ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Òun nìkan ni ó lè ka ojú ẹ̀, ó lè ṣe é. Ẹ lọ́kàn á fi balẹ̀ kíkà gbé síta ká ta fáwọn Nàìjíríà. Ṣùgbọ́n àwa nílé àbúrò kọ́kọ́ tún ilé wa ṣe ní Yorùbá land ká tó máa jáde síta. Ìyẹn la fi kó ara wa jọ nílẹ̀ Yorùbá land, ká kọ́kọ́ so ara wa, ká fi ara wa ṣọ̀kan kí ìjà yẹn kó lè ṣe ìjà fún wa. Ní ọ̀la làwa sọ wípé ká bẹ̀rẹ̀ movement wa yìí láti jẹ́ kí ká a ti ń ṣe lábẹ́, ṣùgbọ́n ó máa bọ́ síta lọ́la tí gbogbo Yorùbá tí wọ́n á lè join pé kí a fa aṣíwájú sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ ààrẹ lẹ́yìn President Buhari agbára Ọlọ́run. Ìbàdàn láti fẹ́ ṣe é, ìdí ẹ̀ dẹ̀ pọ̀. Ìbàdàn ní ìjọba tuntun tó kárí gbogbo Yorùbá ní ayé òde òní ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ló dẹ̀ sì gba Ìbàdàn gẹ́gẹ́ bí capital South West. Bàbá máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, Ìbàdàn la gbọ́dọ̀ gbé lọ. Ìgbà Aláàfin bí òun ló ní gbogbo bí. So a máa ṣe ní Ìbàdàn lọ́la gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Ìbàdàn jẹ́ capital Yorùbá náà láyé ọdún tá a wà ní. Àwọn èèyàn máa wá láti gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà wa, wọ́n ti máa wá sí Ìbàdàn. Important people ni wọ́n. Tábà yẹ pé a fẹ́ gbé síta ni, a fẹ́ fi ṣe bí jámòrí ìlú wa ti pọ̀ jù. Ṣùgbọ́n a ní àwa díẹ̀díẹ̀, àwa àwọn leader, àwọn èèyàn gidi, èèyàn pátápátá wọ́n láti pè báyìí, wọ́n máa wá lọ́la. After ọ̀la, a lọ sí local government, a lọ sí polling unit, a lọ sí ward, a lọ sí gbogbo ẹ̀. Mass movement Yorùbá là ń bẹ̀rẹ̀ ni. Àwa ready láti jagun yìí, a dẹ̀ mẹ́ta máa borí lágbára náà. Ìdí ẹ̀ bẹ̀t a ò lè jáde láì wá bá àwọn bàbá wa ká wá gbàṣẹ, ká wá gbàdúrà lọ́wọ́ yín. Ọ̀yọ́ State láwa yìí, Aláàfin of Ọ̀yọ́ ni aláti wá gba àdúrà yín, kẹfì àti kẹlẹ̀ tì wá lẹ́yìn àtàtìlẹ́yìn yín síwájú. Ìyẹn láti fi wá síbí. Wọ́n jẹ́ òru lẹ́ tó jẹ́ lẹ́gàá àbájókòó síbí. Àní lílọ ilé bàbá wa láwà. Ó jẹ́ 12 midnight, àní kúrò. Àti sọ pé kò sí nǹkan mìta fẹ́ ti lé mi aláti gba blessing yẹn ká tó ṣe nǹkan yẹn lọ́la. Inú mi rẹ̀ dùn, mo ti sọ lẹ́ẹ̀kan pé Aláàfin ta ní wọ́n mọ gbogbo issues púpọ̀ jù. All the issues ó yé wọn, all the issues ó yé wọn ju àpọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ rò pé àwọn ń jẹ́ politicians. Ó yé wọn púpọ̀, ó yé yín sà, ẹ mọ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àwa gbà wípé ara àwọn kan táwa ń sọ bẹ̀yẹn lẹ́ẹ̀kan sà. Èmi ni National Public Secretary of Afẹ́nifẹ́re láti 1997. Nígbà táwọn adéṣe abẹ́ bọ́lá ìjọba afẹ́ta ti pariwo restructuring, ó ti pariwo restructuring àti àpò, ó ti pariwo a lot of things. Kò ṣeé ṣe ṣùgbọ́n torí báwa kọ́ ni báwa bọ́ sí lọ́wọ́. Àwa gbà yí pé ẹni tá à ń gbé síwájú yìí, ó mọ gbogbo àjọ ń ṣe ń gbà yìí. Tó bá bọ́ sí lọ́wọ́ la tó lè ní nǹkan wọ̀nyẹn ṣe.
Tí ó bá jó síbẹ̀, ó kàn tanra ẹ̀ jẹ ni. Ènìyàn wa tuntun kan lélẹ̀ tó ṣẹ̀fẹ̀ bọ́ síbẹ̀ tó lè bá wa ṣe yẹn, tá lè bá wa tún Nàìjíríà yìí ṣe, tí àwa Yorùbá lè máa lọ síwájú bó ṣe wù wá ní nǹkan tó òyìnbó pè ní speed tó wù ú. Ọ̀sẹ̀ tó máa dá wa dúró. Ẹ sọ lẹ́ẹ̀kan ní 5,000 schools ló wà ní South, nígbà táwọn náà ti ní 147. Ṣé ìjọba la bẹ̀rẹ̀ ní? Must we now reach the destination at the same time? It's not possible. Ẹnì kankan ò gbúdọ̀ dá wa dúró. Ẹni tí ó máa bá wa ṣe òun làwa ń gbé síwájú yìí. Àwa bẹ̀ ẹ̀yin bàbá wa ní Yorùbá land, kẹ wá sowọ́pọ̀, kẹ tiẹ̀ ní lẹ́yìn, ẹ jẹ́ kó délẹ̀ lórí yẹn. Abẹ níta gbogbo àwọn bá ilẹ̀ Yorùbá, gbogbo àwọn olórí Yorùbá, gbogbo àwọn kan tó jẹ́ pásítọ̀, tó jẹ́ ìmáàmù, tó jẹ́ gbogbo ẹ̀ kan ti aṣíwájú bẹ́ẹ̀, ẹ jẹ́ kó débẹ̀ kí ọjọ́ ọ̀la wa kó lè dára. Àkànbí sọ lẹ́ẹ̀kan, a máa máa wá síbi dáadáa láti wá gba àdúrà yín, also láti wá gba ìmọ̀ràn yín, torí ó yé yín even ju àwa lọ. Ẹ wà very articulate, ó yé yín ju many of us lọ. Àtúbọ̀ wa máa gba information lọ́dọ̀ yín from time to time. Ọmọ aṣíwájú dáadáa kò sọ fún mi pé òun fẹ́ ṣe kọ́kọ́, ṣùgbọ́n àwa la wò pé àwa ń fẹ́ kínní, adẹ̀wẹ́ tó kún ojú ẹ̀, adẹ̀rí pé òun ló kún ojú ẹ̀ láti wá láyé ara wa. Àwa tá a wà ń bí voluntary ni, àti ara wa ni. Kò sẹ́ni tó sọ pé aṣíwájú ò sọ pé ẹ lọ bá mi ṣe nǹkan kan, kò rán wa níṣẹ́, àwa la rán wa níṣẹ́. Tó láti jẹ́ ká jẹ́ iṣẹ́ yẹn rere, ká dẹ̀ jẹ́ délẹ̀ lérí. So kábíyèsí, gbogbo àwa darí ọmọ yín ni, iṣẹ́ yín náà là ń jẹ́. Mo mọ bẹ́ẹ̀ ti bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, iṣẹ́ yín là ń jẹ́. Á dẹ̀ yọrí sí lágbára Ọlọ́run. Ok, àwọn èèyàn fẹ́ kí n sọ̀rọ̀ náà ní èdè òyìnbó. Huh? Just one minute for the press. Well, what I have been saying is that we are in the palace of our father, the Alaafin, the foremost traditional ruler in Nigeria and Yoruba land. An ancient, it's occupied an ancient throne of over 800 years. Maybe longer than any other throne in most part of Nigeria. We are here. We have exercised patience to wait for him because we are in our home. Now, we came to tell him that we have a mission, a major project ahead of us, which is to have one of our own in the Southwest as the next president of Nigeria after President Buhari. And we came to also let him know that we have somebody that we think is so much equal to the task, a man that fits the bill, a man that is more than qualified, really, really well prepared for this time. And that is Asiwaju Bola Ahmed Tinubu. That we believe we have a good product we can sell to all Nigerians, and they will buy from us, and they will accept from us. Because Asiwaju is a highly experienced politician. He has paid the dues from the days of NADECO to everything. He had been an exceptional governor of Lagos State. He had continued to be consistent with the political scene. He had continued to play the great role in Nigeria. Part of the people that unified this democracy. He continued to engage seriously about issues that will bring Nigeria to the forefront of development. So we believe he is the man for the moment. We are ready to sell him, we are ready to market him, we are ready to project his image all over the place. And we have also made the point that Asiwaju has not commissioned us for this project. Say we decided, we thought on our own that we must, that given the fact that the presidency will most possibly, most probably, in the interest of equity and justice and unity of this country, come to the South, that we have a person we can project and that he is the person. He's the best person, and we identified him, we are going to market him, and we are here to solicit and seek the support of our father here to bless us and to set us on this mission. And we are confident that once Sets us on this mission with full backing, with his prayers, we are going to succeed by the grace of God. And we will have nothing to fear. We will just go on the mission and we will come back later to tell our Kabiyesi that we have delivered. Your son is now the president of Nigeria. God bless you, sir.
Kábíyèsí, with your kind permission, I've just been given a little assignment by Distinguished Senator Adesoji Akanbi to mention some of your sons for recognition here, and they include Barrister Idowu Adediran. Adediran. Okay, we have. Where is he?
Raise the mic. Raise the mic.
Okay, we also have here Prince Suraj Ogundipe, son of the late Royal Majesty the Olubadan of Ibadan. And the last but not the least, we have Mr. Gboyega Okegbenro. Mr. Gboyega Okegbenro. Eh? Okay. Distinguished Okay, Kábíyèsí Ikú Bàbá Yèyé, I'm just being told now that there is a need for libation, that they are here with traditional prayer drink and kola nut for prayer. I think, okay. Distinguished ladies and gentlemen, it's now the turn of Titan of Yoruba Nation, Ikú Bàbá Yèyé, to address his guest. Kábíyèsí Ikú Bàbá Yèyé.
Lánilẹ̀ lóbi dé Sókótó. Aláìwọlá bá kò wí. Àbá lánilẹ̀ dé Sàbàrà ọmọdé yẹmí. Láwọlá àtẹ lẹ́tọ̀ mẹ́ni lọ́kájú ẹ̀ àtẹ lọ́dọ̀ wa. Etí mo ti wí rèé, tí mo ti wí rèé kí láìwọ̀ ló tó dé. Láìwọlá àtẹ tẹ́lọba tí ìwòye.
Níbi Ọ̀yọ́ Mèsì àná.
Ó dé ọba tó mèsì ọ̀rọ̀.
But because I was not in, I paid host to the Alaketu of Ketu and to the Onimeko of Imeko with other 30 monarchs across the west coast of Africa, Togo and Nippon. All they came to me to thank me for my involvement in the chieftaincy struggle. I had to lead them to the governor today to see the governor of the state. It was there I was told that you are here. You have to hurry to come back quickly. Well, most of the distinguished people here are not new to me. On several occasions in the past and recent times, we had cause to meet, to interact. Today I'm very happy that before you begin, what I can thank, see, joint decision is an article of faith which must bind two people. In Yoruba customary way, we don't break arrangements, we don't make covenants. Covenant is very important. It has not to be written, but once We take a joint decision that this is what will bind us. We believe there's law of retributive justice. If you don't accede to that covenant, you have the repercussion. Seeing the political scene in Nigeria, you may say it's too early, but nothing is too early. In Nigeria, we forget easily. We soon forget. For instance, they have been killing people in around and not the northern corridor. Where I have the chancellor today, we went there, they have to support me like a battalion of soldiers to guard me. Bullets were flying over our roof where I stayed. But the point is, we said we have defeated the Boko Haram. We said technically we have defeated them. But technically we have defeated. Because we also make various claims. And the bottom is, nothing has happened. People have been. The latest of such atrocity was